Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Yes sir, ẹ má dàákọ ara yín o. Yes.
Mo fẹ́ kí ọmọ Nàìjíríà ṣalábàárò mi lórí ọ̀rọ̀ ìgbésí ayé mi.
Kí ló ṣẹlẹ̀?
Mo ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni ogun náà wọlé wẹ́rẹ́. Eré ni mo pè é. Mo kàn rí tára mi ṣẹ́gìrì ni. Mo sáwọn kí nǹkan kúrò lágọ̀ọ́ ara mi. Lédè kúkúrú, mo wá lọ bá àwọn fámìlì mọ́ mi pé, "Ah, nǹkan kan ṣe mí ṣọ́ọ̀bù o." Ah, wọ́n gbà sọ́tún gbà sósì. Ah, nǹkan kan ò mọ́ ọmọkùnrin rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, ọ̀dà àsáfilẹ̀ bẹ́ẹ̀. À ń bá a lọ wírí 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 díẹ̀díẹ̀. Lédè kúkúrú, nǹkan ṣà ń dojúrú. N gbádùn ara mi rárá. Wàhálà ti pọ̀ jù. Tí n bá rìn lọ báyìí, aláǹtakùn rẹ́gẹ́dẹ́ ní tí ó bò mí bám. Ìgbà yẹn dẹ̀ ní mi ò dá kan mọ̀. Mo kàn jọmọ kan tó kàn jẹ́ careless boy. Mi ì dá nǹkan kan mọ̀. N bá tì mí sí náà ni. Mo sá ń lò lọ bẹ́ẹ̀. Àforíjágún fáríjájú àti freedom. Lẹ́yìn freedom tá a dá dúró, ibi tí mo lọ dúró sí kò jìnnà sọ́dọ̀ ọ̀gá mi. Ìgbà tí mo dúró ńbẹ̀, mo ń ṣe wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Sickness kan wọlé wá ni. Ikọ́ fèé la kọ́kọ́ rí pá ń wú. Mo sá di pé mo padà wá nílé, n lè lọ ṣọ́ọ̀bù mọ́. Ìgbà tí mo wà nílé, àtọ̀gbẹ mò ń tọ̀, kílò tó mọ́ mo lè tọ̀ bí 20 times. Tí mo lé pàápàá, wọ́n gbá sọ́tún wá sósì, wọn rí tí ń ṣe mí. Mo sá padà sí hospital. Hospital tí mo wá lọ, ibẹ̀ wọ́n ti lóògùn ní ìmọ̀ gbà. A sá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àyè ọpẹ́ yọ lórí yẹn.
Ara yá.
Ara yá bí ọdún 5. Gbádùn. Ìgbà mo gbádùn, mo wá padà sí ṣọ́ọ̀bù. Ìgbà tí mo padà sí ṣọ́ọ̀bù, ẹni tó wá ṣiṣẹ́ láabi yẹn tó fẹ́ nǹkan yẹn sínú atẹ́gùn fún mi, wọ́n wá jọ́ mọ̀ pé ó gbọ́dọ̀ kó tọ̀ mí wá kó lè rí nǹkan yẹn lò ní. Torí aṣọ mi wọ́n mú tán fi ṣiṣẹ́ burúkú yẹn fún mi, wọ́n fẹ́ gba ògo lò ní. Gbàràdá wọ́n fẹ́ lò, wọ́n wá fẹ́ pa mí lápara.
Ṣé ibi tẹ́ ẹ ti ń kí náà lẹ ti gbọ́ gbogbo àwọn nǹkan báwọn?
Mi ò gbọ́ mí ibì kankan bàbá mi. Àkàndá lọ́lọ́run sí mi náà fúnra mi. Àmọ́ ọ̀nà tí mo lè tọ̀ láti máa ráwọn àmì yẹn àti là kọjá àti nǹkan yẹn mi ò kí ń ṣe tẹ́lẹ̀. Àmọ́ ńgbà tí ìmísí wá gbé mi débẹ̀ pé dandan dandan ní tí mo gbọ́dọ̀ máa ṣe ni.
Ẹni yẹn wá kó tọ̀ yín wá.
Ó wá kó tọ̀ mí wá. Ìgbà tó wá kó tọ̀ mí wá.
Ẹjọ́ ń gbélé àbí ẹjọ́ ń gbàdúgbò?
Àjọ ṣọ́ọ̀bù kan náà ló kó wá wá mi. Ṣọ́ọ̀bù mi ẹgbẹ́ mi gangan ló kó wá. Àgbàlagbà dẹ̀ ní ojú mi lọ fífi.
Ọkùnrin àbóbìnrin?
Irú ọ̀gá mi ni.
Ọkùnrin.
Ọkùnrin ni. Mẹkáníìkì lòun. Mẹkáníìkì lèmi náà tí mo kéré sí i. Ó wá kó tọ̀ mí wá. Mo wá ń rí traces pé, ah, idán tí ń ṣe mí yìí, arákùnrin ló ti wá. Torí tó bá ń wò mí báyìí, aláǹtakùn sì máa takùn dí mi, kéèyàn máa wò yẹn lásán. Kó ta àtẹ́lẹsẹ̀ rẹ̀ tó bá kọ́ sí mi báyìí, yóò dàbí ẹ̀rẹ́ náà ni. Ah, ìnira yẹn pọ̀ fún mi tó bẹ́ẹ̀ gẹ́. Ah, tí n bá wá síbẹ̀, màá wá lọ yan náfìlà, màá gbàwẹ̀. Tí n bá gbàwẹ̀, agbára rẹ̀ ò ní ká. Agbára rẹ̀ ò ní ká nǹkan. Màá rí síjọ̀n. Ah, mo sáà ń, mò ń tiraka, mò ń tiraka. Alá òun wòlíì kan wá pàdé ìyá tó bí mi lọ́mọ nílùú tí ń gbé. Ó wá sọ fún un pé ẹ lọ́mọ yín ó kù ṣọ́ọ̀bù tọwọ́ ọmọ yín ọkùnrin àgbà. Ìyá tó bí mi ò rántí sọ fún mi. Níjọ́ tó yọ lẹ́mìí mi ni mo kúrò ní ṣọ́ọ̀bù yẹn.
Fúnra yín.
Fúnra mi. Mo wá kúrò ńbẹ̀, mo wá tún kó lọ ibi tó jìnnà sí. Ibi tó jìnnà sí tó bá tún wá kọjá báyìí tí n bá jókòó báyìí, aláǹtakùn sì máa takùn dí mi. Wàhálà wọn wá pọ̀ tó bẹ́ẹ̀. Ibi tí mo wá tún kó lọ, wọ́n wá tún fi nǹkan kan takò ọ̀rọ̀ síbẹ̀ fún mi. Nǹkan yẹn wá dàbí ibi tí n bá kó lọ báyìí, yóò wá dàbí pé mò ń gba àràdá níbẹ̀. Bíi pé mi mò ń gba gbogbo ògo àárín wọn. Ó ti wá lọ ọmọ débi pé kò síbi tí n bá kó lọ, nǹkan yẹn àwọn bá pàdé ńbẹ̀. Ah, ó wá jẹ́ fòrò fún mi. Wọ́n tún mú aṣọ mi bẹ́ẹ̀ gìn. Aṣọ tí mo fi ń ṣiṣẹ́ tí mo fọ̀ sábà yìí, wọ́n mú ẹ̀wù, wọ́n tún lò. Ah, ńgbò wàhálà tí ẹ ṣẹlẹ̀ níbi ọ̀ràn kejì yẹn rẹ́gẹ́dẹ́ téèyàn kú. Àmọ́ nínú àníyàn mi pé mi ò ṣe jàǹbá, Ọlọ́run wẹ̀ mí mọ́ bẹ́ẹ̀, mo yọ gálá. Gba mo tún kó bẹ́ẹ̀, mo tún wá padà sókè lọ́n padà. Ah, pé mélòó lọ́jọ́ orí mi tí mo wà lọ ṣọ́ọ̀bù mẹ́ta.
Ẹ̀yin tọ́ ni ọdún mélòó báyìí?
Mo ṣe wáyé 31 years ní mí, gbogbo ẹ̀ ọ̀dọ́gba bàbá mi. Kò jọra wọn. Mo ń ṣiṣẹ́ bí ẹrú, mo ń jẹjẹ lírí ni. Àwọn ẹ̀dẹ̀ mọ̀ mí.
Ọmọ olúbo ni.
Ah, mi ò fẹ́ sọ lórí afẹ́fẹ́.
Tá bá rìn láyé, ìrìn àjò ni.
Ah, ó lágbára.
Àdẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí mo tún wá kó lọ ọ̀nà bòmí yẹn, ìwà gbádùn ara mi bẹ́ẹ̀ náà. Ẹnì yẹn jó ní ìmọ̀nì, ẹni ọ̀nà bí tí mo padà kó lọ yẹn tí mo tún lọ mú ṣọ́ọ̀bù sí, òun ní mọ́nì gan, tẹ̀blíkì ni.
31 years ẹ ti fi jagun tó báyìí.
12 years ní tí mo ti wà ní ogun yìí. Mi ì kakún ngbò wá dárin kan, bàbá yẹn ó dá sí mi gan, àwọn yẹn dẹ̀ máa fẹ́ràn mi gan. Mo wá wò pé ah, wàhálà yìí ti ìmọ̀ jára jẹ ni.
Ẹ má ṣàlàyé tán.
ìní gbádùn.
Ẹ má ṣàlàyé tán.
Sọ.
Ẹ má ṣàlàyé tán.
Kò sí ọ̀nà sà, ẹ ṣeun.
Níbo nìkan dé dúró báyìí?
Báyìí, ah, báyìí ìyìn lọ ṣọ́ọ̀bù kankan mọ́.
Aláǹtakùn yẹn ń kọ́? Ẹ lọ ṣọ́ọ̀bù mọ́?
Ìyìn lọ ṣọ́ọ̀bù kankan mọ́, ilé mo wà.
Torí wàhálà yìí náà nù.
Wàláì bìlẹ̀, ilé tí mo wá wà yẹn náà, Ọlọ́run kẹ́ mi. Àmọ́ ṣòro tí mo wá ní náà tó wájú lórí ẹ̀mí mi ni pé problem tí mo rí níta yẹn, mo ti padà kó nú ilé náà. Tí ẹni tá a jọ ń gbé nísìn, ọ̀wọ́ pé ó jẹ́ ẹ̀jẹ̀ kan náà tá a jọ jẹ́ ọmọ ìyìn bàbá sí màmá tó bí mi ni wọ́n fi lè kọjú mi pé àfíìsì òun lo nǹkan tí ò dáa látara bíi pé èèyàn ń gba ògo lò.
Ẹ dákọ̀ ara yín.
Yes.
Ẹ má dákọ̀ mọ́.
Kíní yẹn Kíní yẹn ń takora wọn.
Ẹ ti tó, ó ti tó, ẹ dìde. Tẹ bá ní ẹ máa sọ̀rọ̀ lọ, tẹ́ fi sọ gbóhun tí ò yẹ ẹ sọnù. Ẹ dìde, ẹ dìde. Hey.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.